Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọwọ́ ti tẹ bàbá ìsàlẹ̀ àwọn Fúlàní ajínigbé. Ta ni bàbá ìsàlẹ̀ wọn? Inú fídíò yìí lẹ ti máa mọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé tí àwa ò bá ti rí, a kì í sọ. Ìta bá sọ gan, á jẹ́ wípé a ti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ lórí ẹ̀, a dẹ̀ ti mọ̀ pé òótọ́ ni ká tó gbé wá sórí afẹ́fẹ́ fún ẹ̀yin èèyàn wa láti wá jẹ ìgbádùn ẹ̀. Ta ni bàbá ìsàlẹ̀ àwọn Fúlàní? Àwọn tó ń ra armor tank fún wọn, àwọn tó ń rán wọn níṣẹ́ burúkú, àwọn tó ń fún wọn ní information. Ọwọ́ ti tẹ̀ wọ́n. Nínú fídíò yìí náà lẹ ti máa rí gbogbo ẹ̀.
At the age of 29 years, mo ti ní orúkọ. At the age of 30, 31 years, mo ti kọ́lé gidi. Mi ò sì pé 40 years, gbogbo nǹkan tẹ́ pé ọmọ 40 years ò lè ṣe mo ti ṣe. Kò ṣẹ̀ṣà lẹ́ni tó jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Less than 50 years kì í ṣàṣà ni. At the age of 47 years, mo ti di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Mọ́tò olóńgbò tí mi ò wò rí lára ẹ̀. Mi ò lára president tí gómìnà tó fẹ́ lára ẹ̀ ni. Ẹ máa sọ pé Ọlọ́run ò ṣe tó fún mi ni. Ìwọ tó bá fẹ́ pé péjọ àìmọye ẹgbẹ́ tó ti jáde kúrò lára OPC, wọ́n máa bù wa. Ẹni wọ́n fẹ́ kó ẹgbẹ́ jọ kókó ti ẹjọ́ ojú ọ̀run tẹ́ ẹ kò láì bàbá kọra wọn. Máa fi ẹgbẹ́ ètò owó jọ máa fi bú wa. Tó bá wọnú wọ́n wọnú wọ́n má lè wo ní kí ààrẹ ṣe. Èyí tí ààrẹ ti ṣe for more than 30 something years, ẹ tó máa ṣe bẹ́ẹ̀ lẹ Yorùbá múra. Wọ́n ní oníbẹ̀rẹ̀ àbí? Èyí tó ti bí ká. Àwọn ìwọ́n bí a ṣì wà lórí láì. Ṣé ọmọ ogun ni ó yapa àwọn òṣèré máa lọ lọ́ọ̀kẹ́ mẹ́wọ̀n? Ààrẹ ò máa bá ṣẹ́ ẹ lọ. Gani Adams ò máa bá ṣẹ́ ẹ lọ, iṣẹ́ ẹ máa ṣe. Nínú ojú ogun ẹgbẹ́ ìjọ OPC lọ. Lórúkọ president ló support wa nígbà tá à ń kó OPC jọ. Lórúkọ gómìnà tá a fi kó OPC jọ. Ìlọrin yìí àti lọ sí Ìlọrin more than 10 times. Nígbà tá a ti máa wọ píṣọ̀ Ìlọrin tá a lọ 2019, a lọ sí Ìlọrin. Tá a ti lọ sí Ìlọrin, a ti lọ kíákíá ní balance ẹ̀. Lẹ́yìn ìgbà tá a kíákíá ní balance ẹ̀, kọ́ńtà tó sì ní débi tá a ti ṣe níbi yẹn, á lé ní 300. Kí ló wá fẹ́ sọ pé o ṣe dání kí ló wá pé tó wá dára? Mo wo bọ̀bọ̀ kan tó dẹ̀ lẹ́yìn àfọ̀mẹ́ tó kàwé, ó ní lára tí mo ní lára wò èmi. Àwọn ọmọ tó lówó jù mí lọ́wọ́ àti ẹgbẹ́ mi lára wọn. Àwọn ọmọ tó kọ́lé jù mí lọ́wọ́ àti ẹgbẹ́ mi lára wọn. Àwọn ọmọ ń lára ẹgbẹ́ ìjọ. Ojú ọ̀run tẹ́yẹ fò láti pàkúrà wọn. Ẹ jẹ́ kẹ́gbẹ́ máa pọ̀ sí i, ká máa ké sí i, ká máa rẹ̀ sí i, ká sì máa bá
Ajá wòyí ló meworo wòyí lé ààrẹ alẹ́mi àti yín ò lè jà, á ti rò pọ̀. Ṣùgbọ́n àwọn fídíò tẹ́ bá ṣe, tí mo bá rí àwọn nǹkan tí mo ní láti dá sí mbẹ̀, nínú tèmi á dùn, ayọ̀ mi á kún láti ṣe kí ni, láti wá dá sí i. Yes, gbogbo àgbáyé, gbogbo ọmọ kóòtù ajíire, gbogbo ọmọ Yorùbá, gbogbo Ìgbò gan, gbogbo other tribe tó kù pátápátá ni wọ́n ń wò wá, torí mo rí àìmọye wọn bá sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ máa ń sọ wípé ààrẹ ò nídìí gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́. Ṣé ẹ rí ẹjọ́ wẹ́wẹ́ ààrẹ? Ṣé ẹ rí ààrẹ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tẹ́ ẹ wá jẹ yìí, ààrẹ of ẹlẹ́jọ́ wẹ́wẹ́ of Yorùbá land?
Ẹ rò wípé ẹ lè ro Ìgbòho pa, àbí ẹ fẹ́ rojọ́ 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 kẹfà lé ayé lọ́wọ́, àbí nǹkan tẹ́ ń try láti ṣe kọ́ nìyẹn? Èmi dẹ̀ fi ń dá yín lójú ní pé ní ìgbà tí ẹ bá ti mà gbà yín lágbà, tó kàn jẹ́ pé ẹnu lásán lẹ fi ń sọ wípé àgbà yín ti tó o, ẹ ti dàgbà o, ẹ ti àṣìfo, ẹ ti ṣe ohun tí ẹgbẹ́ yín kankan tó wálé ayé àtàwọn tó jù yín lọ lọ́jọ́ orí tán rí ṣe nínú ayé, ẹ ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa tá àti ìtò yín, àwa làwa máa máa dá yín lóhùn. Ìgbòho ò ní dá yín lóhùn torí kò sí nǹkan míì. Ẹ̀yin náà ti fẹnu ara yín sọ wípé wọ́n ń pè yín, wọ́n ń sọ fún yín pé ìjà ìlara lẹ̀ ń jà, ìjà ìlara lẹ̀ ń jà. Kò sí nǹkan míì, ìlara nìkan òun ló ń ṣe yín, kò sí nǹkan míì. Lákọ̀ọ́kọ́ náà, ká tiẹ̀ dá sílẹ̀ ká túṣà, ààrẹ, ta ló fi yín jẹ olórí jagunjagun, apàṣẹ wàá jagunjagun ilẹ̀ Yorùbá? Nobody. Àbí ààrẹ ò mọ̀ ni? Gbogbo kàrámọ̀ tẹ fẹ́ máa fi sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ fẹ́ máa kó, kì í ṣe Ìgbòho nìkan lẹ fẹ́ kó láyà jẹ this time around. Ẹ fẹ́ máa dẹ́rù bà gbogbo ọmọ káàárọ̀ oòjíire, torí àwọn míì tó yìí fẹ́ kóra wọn jọ, táwọn náà jẹ́ akíkanjú, tó lè ṣetán láti dá sí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí ibi tí ilẹ̀kùn tó ń ṣí sínú ṣí síta, ibi tó máa ṣí sí, nobody knows. Ṣé kó dìgbà tí wàhálà ti wá bẹ́ sílẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ máa sáré, ká máa múra wá pẹ́ jẹ́ agbáradì àti máa gbáradì sílẹ̀ ní? Ààrẹ, you are dis you kí ni adjective wo ni kí n sọ fún yín o? You are disturbing us. Ariwo yín ti ń ta wá létí, ẹjọ́ yín ti pọ̀ jù. Ẹ wá bí lọ jàre, ẹ wá bí gbà. Ààrẹ lọ holiday, ààrẹ lọ holiday, lọ holiday. Ẹ̀yin ọmọ OPC, ẹ̀ ẹ dáwó jọ fún ààrẹ kó ra ticket kó lọ sí Europe. Orú ẹ ti mú wájú ńlẹ̀ Yorùbá, ó ti rojọ́ kú. Gbogbo ẹjọ́ tẹ̀ ń ròyìn, ó wá kó ẹ̀sìn, ó kó ẹ̀sìn bá yín. Aṣọ àlàtẹ́lẹ̀ wo, ó dẹ̀ tako sálà yín, ó dẹ̀ ń reduce yín into nothing. Èmi gan tí mi ìsúnmọ́ yín, ojú ń gbà mí, tí ojú ń tì mí pẹ̀lú ẹjọ́ òfò tẹ́ ń rò. Ẹ ti rojọ́ jù. Kò sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ láti bí ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ti bẹ̀rẹ̀ títí dì sí, the same thing náà ni. Èyí tó kàn wá yàtọ̀ ń bẹ̀tẹ̀ wá fi kún nítorí ẹ ò bá rò ó. Ọlọ́run, ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀, má ro nípin láyé. Mo dúpẹ́ fún irú ìṣẹ̀dá tí Ọlọ́run dá mi. Èmi kì í bá níyàn ṣe torí bíyá torí status ẹ̀, torí Ọlọ́run ń fún ẹ ní ipò, àbò wà nípò gàgàrà kan, àbò jẹ́yàn gàgàrà kan, àbí ó ní something special about you. No, kò dìgbà tó bá jámọ́ nǹkan kan kémi àti ẹ tó ṣe tí àbájọṣepọ̀ wa bá ta bá ti understand ara wa. Ṣùgbọ́n ẹ̀yin ò ní ààrẹ ara nǹkan tó ń kó yàjẹ́ yín tẹ́ ẹ̀rẹ́ yàn sọ fún yín nìyẹn. Ọrùn yín ti mú wa. Ẹ rí bí àwọn àgbààgbà ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ yín ni. It's enough. Olóyìnbó ní silence is the best answer for a what? Fill in the gap. Ààrẹ Abdulganiyu Abiodun Ige Adams, silence is the best answer for a fill the gap. Kí ló dé tẹ wá dúró jókòó? Àti rí wípé ẹ ò rí nǹkan kan ṣe, kò sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe. Nǹkan tó dé kù tẹ́ dẹ̀ ń ṣe, tẹ́ ṣiṣẹ́ ń jẹ́ ààrẹ, tàdẹ̀ ṣiṣẹ́ ń gbórúkọ yín, torí ó dẹ̀ pé ẹ̀ mọ́ aṣẹ́nukù, mò ń ṣẹ́nukù fún yín, ẹ fẹ́ gbọ́. Àwọn ọmọ yín kékeré làwọn yẹn, yín gángan lèmi bá ní nídìí aṣẹ́nukù fún yín, ààrẹ. Tó bá yọ ọdún eégún, ọdún olókun, ọdún Ọ̀ṣun, ọdún Ọ̀ṣun Òṣogbo, ọdún olókùúta, ọdún yẹ̀pẹ̀, ọdún Elédùmarè, ọdún ayán, ọdún ìdun, ọdún igi tẹ́ ẹ̀ ń ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kò tún sí nǹkan tó bá ti stop yẹn kọ́ minus yẹn, kò ẹ̀ rí nǹkan kan ṣe mọ́. Ṣé irọ́ ni mo pa, ààrẹ? Ṣé irọ́ ni mo pa? Ìyẹn ò dẹ̀ tí tó pé kò tí tó sọ message fún yín pé nǹkan ti ṣe yín kọjá. Be careful, kẹ́ ẹ̀ tètè mú de sọ fún yín títí tí you actually know the source of your problem. Ọmọ orísun wàhálà àti ìdààmú tó ń jà ẹ́, ààrẹ Ganiyu Ige Adams. Ó rò wípé agídí agídí ò ṣe é ṣe lé ayé. Abdulganiyu Abiodun Ige Adams, gbọ́ kó sink, agídí ò ṣe é ṣe lé ayé. Àwọn wo ló fẹ́ ṣagídí pẹ̀lú ẹ̀? Ṣé àwọn tí Ọlọ́run gbé kọ́kọ́rọ́ ilé ayé lé lọ́wọ́? Mo ti sọ ní àìmọye ìgbà, mo ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá lónìí ilé ayé, ọba mẹ́wàá ní ìgbà mẹ́wàá ní ilé ayé Tá a wà yìí sẹ́, ẹni tí wọ́n bá yan òun lọ lórí, ẹni tó wù ọ́ ò ló fi jọba. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé. Ẹni tí Ọlọ́run bá yàn, òun ló fi ń ṣolórí. Ẹni tó bá sì wù ló fi ń jọba. Àìdá ó ní ẹ̀tọ́ sí láti jọba àbí kò lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n tá a bá ti kọ́ ọmọ láti ọ̀dẹ ọ̀run wá wípé yóò délé ayé láti bá wọn dádé, bí ogun bá ṣe fìlàkà fìlàkà débẹ̀, adé adé yẹn, bó jẹ́ ọjọ́ kan ni kó tó jáde láyé, adé. Gbogbo ìrìn àjò ayé tẹ̀ ń rí tí ọmọdé yẹmọ rìn, tẹ́ ń rí tí akọ ń fẹ́, tí abo ń fẹ́, tọmọdé ń fẹ́, tí àgbà ń fẹ́, ọba ń fẹ́, ìjòyè ń fẹ́, nítorí wípé ọba mẹ́wàá ní ìgbà mẹ́wàá nílé ayé tá a wà yìí sẹ́, ẹni tí wọ́n bá yan òun ló lórí, ẹni tó wù ọ́ ò ló fi jọba, nítorí wípé Ọlọ́run yọ́nú sí i, ó pè é, ó yàn án, ó ṣe lógo àìlábàwọn àtàìdíbàjẹ́. Ààrẹ, oore tí Ọlọ́run ṣe Ìgbòho lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ para ẹkú sí lórí ìlara, tó rò wípé o fẹ́ fi ẹjọ́ rírò, o fẹ́ fà á lé ọwọ́ ayé, ìkànnì ẹ o Gani, ò ń ṣekúre, ẹni bí ni ẹ tẹ́pọ̀ mọ́ rẹ̀ balùwẹ̀. Ganiyu Ige Adams, ìkà burúkú ni ẹ. Wọ́n lọ dájí ọmọ ló máa ń jẹ́ ìgè tó máa ń mú ẹsẹ̀ jáde nínú ìyá ẹ̀, torí ó lè já sí ikú fún ìyá ẹ̀. Wọ́n ti dájú wá látọ̀run. Adìẹ ń sọ fún yín náà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni ìwọ̀ dájú yín lékè kà sí, bẹ́ẹ̀ lẹ́ ń hùwà jẹ́, tẹ̀ ń hùwà oṣó. Àwa mọ̀ ipò oṣó ni yín. For you láti any little thing lórí ọ̀rọ̀ ẹnu tí ò ní ìkọ̀kọ̀ tẹ́yìn náà reply wa, ẹ gbé àjẹjáde, ẹ ti jẹ́ ká mọ̀ wípé oṣó ni yín. Tó o bá lóṣojú bẹ́ẹ̀ lọ, wàá fi para ẹ. Kò sọmọ Yorùbá kankan, kò sí ọmọ ọ̀run kóòtù àjíire kankan. Gbogbo wa tá dìde fún ilẹ̀ kóòtù àjíire, tá gbé ilẹ̀ Yorùbá dání, torí iṣẹ́ ló wà ilẹ̀ Yorùbá pẹ̀lẹ́ jó orí burúkú tẹ́ ẹ̀ ń rò kiri. Àti rí wípé ẹjọ́ òfò lẹ wálé ayé wá rò, rádaràda lẹ̀ ń bá kiri. Everybody dẹ̀ ti pa yín tì. Mo sọ fún yín náà, mo ní ẹ máa wà isolated very soon. Mo ní ẹ máa máa rí scores bó ṣe ń lọ. Padà kẹ́ lọ wo gbogbo àwọn videos mi tó wà lẹ́ tí mo ti ṣe sẹ́yìn tí mo ṣe fún yín. You will think I'm abusing you. I am not abusing you. I'm helping you. I am telling you the actual thing that you are supposed to do, and you knew it yourself, but you just keep quiet and you choose to close your eyes on the right thing to do just because you want to make Igboho look like a bad person. Bẹ́ẹ̀ ṣe ń gbógun ti Ìgbòho tó, tẹ́ ń pe lórúkọ àìdá tó, tẹ́ ń pe láì jẹ́ níyàn rere tó, bẹ́ẹ̀ ṣe ń sọ wípé àpàyàn ni, ó ń parọ́ ni, ó ń ṣe gbá ni, kò mí ní gbogbo nǹkan tó ń ṣe síbẹ̀, ọ̀run dúró tí ó dẹ̀ ń gbéga. Àwọn èèyàn tí ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí wọ́n ojú wọn ńlá, tí wọ́n rí nǹkan ìrìn tó rìn, àwọn gan mọ̀ wípé àwọn gan ilé tó ń ṣe ìyàwó ò lè ṣe. Tó bá mọ̀ ipò rọrùn ni, ìwọ náà bọ́ síta, kó múra, kó máa make appointment, kó máa lọ bí lẹ́ni, kó lọ bí lọ́la, kó lọ bí lọ́tùlá, kó máa lọ, kó máa lọ bí, kó máa lọ bí, with your own money, with your own money. What is wrong with you, ààrẹ? Kí ló ṣe yín? Kí ló jó ààrẹ lọ́wọ́ gan tí ò lè fi jólẹ̀ gan? A ní ká pé wèrè lọ́kọ̀ ìyàwó kó jẹ́ ká rọ́nà ti kọjá. Ẹ̀dẹ̀ sọ́ra yín di kanranjẹ́gbẹ̀dẹ̀, wá fẹ́ sọ́ra yín di nǹkan tẹ́ ẹ̀ jẹ́ tọ́lọ́run ò pè yín lẹ̀ Yorùbá. Kẹ́dẹ̀ máa wá wò ó, ọ̀run ló gba gbogbo ògo tí wọ́n fi ta yín lọ́rẹ o. Bẹ́ẹ̀ ni, bó tilẹ̀ jẹ́ wípé ẹ ò ní oore ọ̀fẹ́ sí àwọn àṣeyọrí kan nínú ayé, ṣùgbọ́n nígbà tí ó dé àwọn sáà kan, ẹ bá àwọn kan rìn nínú ayé. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé àti báni rìn nínú ayé, tó bá ń bá àwọn ènìyàn rìn láyé, o ní láti wo àsìkò tó bá ń bá àwọn ènìyàn rìn, báwo ni ìgbésí ayé ẹ̀ ṣe rí nígbà tó ń bẹ́ nìyẹn rìn. Ṣé ká pè yẹn ní wickedness ni or what? I don't understand. Ẹ send the request, mo gbé yín wọlé. Do you have to wait for me to tell you that you should be muted? Ẹ dẹ̀ mọ̀ pariwo wà lọ́dọ̀ yín. Life shouldn't be like that, brother. Ìwà pálapàla àwọn ọmọ Yorùbá ti pẹ́, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó ti wá irritate mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Like, kí ló dé gan? Ààrẹ, o ò lè fògùn rẹwà mú Ìgbòho lájẹ. O ò ní oore ọ̀fẹ́ sí àwọn àṣeyọrí kan nínú ayé, ṣùgbọ́n ó bá àwọn ènìyàn kan rìn ní àsìkò kan, a sì ti pasẹ̀ wọn yọ́nú sí ẹ. Ìrìn àjò tó jìn gan ni mò ń sọ fún ẹ yìí o. A ti pasẹ̀ ìrìn àjò míì máa àwọn náà ní ìgbà tí ìwọ ń sọ wípé o kéré. Ó bá àwọn ènìyàn kan rìn, àwọn oore ọ̀fẹ́ tí a ò kọ́ mọ́ ẹ látọ̀run.
Nítorí ìbáṣepọ̀ wọn àti pàṣẹ wọn, ayọ́nú fún ayọ́nú sí ẹ, orí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí àwọn tí o ò mọ̀, wọ́n dìde, wọ́n kúnlẹ̀ ẹsẹ̀ méjì níwájú Ọlọ́run nítorí ọ̀rọ̀ rẹ. Ní ìgbà tó sọ wípé o yọ̀ǹgì yìí ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ibi tí o ò lérò nínú ayé, ní ìgbà tí wọ́n kúnlẹ̀, wọ́n tọrọ àwọn nǹkan kan tó ní agbára fún ọ tí ìwọ go mọ̀dé ní ẹlẹ́ni tó jẹ́ àṣírí, tí ò sì mọ àwọn tó ṣe, èmi go sì mọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ọ̀run gbọ́ àdúrà náà ní ọdún náà, ó sì bẹ̀rẹ̀ sí ní jẹ́ fún ọ. Ohun tí ò kàn ẹ́, ire tí ò kàn ẹ́, wọ́n fi lé ẹ lọ́wọ́. Èyí tí kò yà sí ọ̀dọ̀ ẹ rárá, wọ́n gbà wọ́n wá fún ọ. Kí ló fi bàjẹ́? Ìgbéraga. Ìgbéraga tó bá tó fi bà gbogbo ìrìnàjò ayé ẹ̀ jẹ́, tó sọ ẹ́ di nǹkan tó sọ, gbogbo nǹkan tó sọ ẹ́ di bó ṣe dì í. Kò séyàn kankan tó ń jà ẹ́ o. Tó o bá rò wípé o gbé onífá ṣanlẹ̀, wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ ṣanlẹ̀ fún ẹ, àbí wọ́n ríran, àbí wọ́n dá ifá, tí wọ́n bá ń sọ fún ẹ wípé èèyàn kan ló ń ṣe ẹ́, Ganiyu Ige Adams, irọ́ ni. Lótìtọ́ náà, kò sí béèyàn ṣe máa wálé ayé tí ò ní ní àwọn tó máa dìde ogun tì, torí pé a ti kọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wípé ènìyàn lórí lè ṣe é débi tó dé, láé àti láéláé, kò sí èèyàn kankan tó gbé ogun tì ẹ́. Wọn ò tiẹ̀ sà sí ẹ, wọn ò ṣògùn sí ẹ. Fúnra lára ẹ ló fi ọwọ́ ara ẹ para ẹ bí ọ̀bọ. Wọ́n ní ọ̀bọ ní yóò para ẹ o. Ẹ wá wo ọ̀bọ, ẹ wá wo ọ̀bọ, ọ̀bọ ni yóò pa, ọ̀bọ ni yóò para ẹ o. Ẹ wá wo ọ̀bọ, ọ̀bọ ni yóò para ẹ. Ìwọ tó gbọ́n tí wọ́n wá sọ fún ẹ ohun tó bá yẹ kó o ṣe tán, fún ẹ ládìváìsì, tí wọ́n àwọn tó ń fún ẹ ládìváìsì, tí ìrìn àjò ayé ẹ fi lè máa lọ bó ṣe ń lọ, torí àwọn nǹkan kan tó lẹ́tọ̀ọ́ sí tí a ti pasẹ̀ àwọn nǹkan tá a fi dá ẹ lọ́lá, ṣùgbọ́n kí o lè máa rí àánú yẹn gbà títí dọjọ́ alẹ́. Ní ìgbà tí àwọn oore yìí tí ò expect láyé tó bẹ̀rẹ̀ sí ní wọnú ilé, ṣe bó yẹ kó farabalẹ̀ ni wípé lótìtọ́ mi ò mọ̀ wípé mo lè ní irú àwọn oore, mo lè ní irú àwọn àǹfààní, mo lè dé irú àwọn ipò yìí, àbí mo lè ní irú àwọn àṣeyọrí yìí láyé. Kó wá mú ara ẹ, kó gbé wálẹ̀ pátápátá, nítorí wípé Ọlọ́run mi kì í dúró níbi tí onígbéraga bá wà. Gbogbo ẹnikẹ́ni, even kó pe ara ẹ ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, kó máa la ojú afọ́jú, kó mú arọ láradá, kó jí òkú dìde, tí ẹ̀mí ìgbéraga bá ń gbé ẹ wọ̀, tó dúró níwájú púpìtì, tó ń bá àwọn ènìyàn tó ń sọ̀rọ̀ Ọlọ́run, tí ò rẹ ọkàn ara rẹ sílẹ̀, tó jẹ́ wípé ìyẹn dẹ̀ ló pọ̀ jù ní majority àwọn preacher of today, àwọn daddy G.O, mummy G.O, pastors. When you tó bá bá àwọn tó bá bẹ́ẹ̀ mímọ́ Ọlọ́run rìn, tó fi àyè gbẹ̀mí mọ́ Ọlọ́run dé àwọn sáà kan nínú ayé ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa rí, ó máa ju ohun tí ó wà nínú ayé, ohun tí ọ̀pọ̀lọpọ̀ tó ń fi ojú lásán rìn tí wọ́n lè rí, wàá máa rí, wàá sì máa mú àwọn oríṣiríṣi nǹkan, wàá sì ní ẹ̀tọ́ sí ọ̀run. Tó bá sin Ọlọ́run ní òtítọ́ àti lódodo, ó ti dùn jù, ó ti dùn jù. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ bọ́ lọ́rùn, wàá ní sùúrù, wàá ṣe kí ni? Abọ́lọ́run rìn kì í kánjú láyé. Ààrẹ, ẹ lọ sẹ́wọ́ agbẹjẹ́mọ́wọ́ tẹ́ ẹ bá rí yàn bá yín sọ̀rọ̀. Ní ìgbà tí gbogbo nǹkan wọ̀nyí tẹ̀ yín lọ́wọ́, tó yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ wá fi ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìtẹríba àti ìdúpẹ́. Kò ṣe pé ká máa lanu gbogbo gbà, gbogbo ọjọ́ àbí gbogbo èèyàn pé ẹ ṣe wẹ́ ṣe pé kinní kan bọ̀ nínú ìwà àtìṣe wọn á rí bẹ́ẹ̀. Èyí ni ohun tó kù tó máa gbé oore yẹn ga, tá oore yẹn á máa lékún, wàá máa ga lọ, wàá máa ga lọ. Ó ló máa bí bomi rin gbogbo àwọn nǹkan tí ò lẹ́tọ̀ọ́ sí tí wọ́n bá ẹ tọrọ, tí wọ́n fi lé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n ní ìgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí dé, ó rí bẹ́ẹ̀, ó rí wípé ò lẹ́tọ̀ọ́ sí, ó rò wípé Ọlọ́run ló ṣíjú àánú wò ẹ́. Ńṣe ló ń ṣe bẹ́ẹ̀ ni wípé iṣẹ́ tó ṣe ni ohun tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Èyí ló mú ìbínú Ọlọ́run dìde sí ẹ. Ààrẹ Ganiyu Ige Adams, ìbínú Ọlọ́run ló dúró tì ọ́, kì í ṣènìyàn. Ìbínú ènìyàn kọ́, ìbínú Ọlọ́run ló dúró tì ọ́. Ó kàn fìkanra mú àwọn ènìyàn ni. Kò dẹ̀ sí ènìyàn tó lè fìkanra mọ́ àfi tó bá fẹ́ jẹ̀bi ju bó ṣe wà yìí lọ, torí tó bá gbógun ti ẹnikẹ́ni, ìbínú Ọlọ́run á túbọ̀ máa lé sí ní lára ẹni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ sún mọ́ àyíká ẹ, tó ń dúró tiẹ̀, tó ń bá ẹ fọwọ́ kun, á jẹ nínú ìyà ẹ. Ààrẹ, lọ sinmi agbẹjá, kẹsànwó agbẹjẹmọwọ, kẹ lọ sún oorun mẹ́ta tọmọkùnrin wálé ayé wá sùn. Wọ́n ní tó bá wájú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kú wọ nìkan. Ààrẹ Abdulganiyu, tẹ́rọ ara yín pa, ẹ tẹ́rọ pàjáre.
Ẹ tẹ́rọ pàkẹ́ yé rojú orí burúkú ẹjọ́ òfò. Mo tún yìí ń tún sọ lẹ́ẹ̀kan sí i, yàtọ̀ fún ọdún oríṣiríṣi tẹ́ ẹ lọ pẹ̀lú ṣẹ́ṣẹ́ fún yín, pẹ̀lú òwe àtorin ọ̀tẹ̀ òfò tẹ́tí arrange tẹ́ ẹ̀ ń kó káàkiri ilẹ̀ Yorùbá. Ṣé gbogbo rándanrandan tẹ́ ẹ̀ ṣe kiri ilẹ̀ ṣe òun lẹ́rù wípé àwọn àgbààgbà àtàwọn meaningful people kan wọ́n bọ̀ wá support yín, wọ́n bọ̀ wá invite yín lé lórí? No, never. They won't do that. Nobody is going to support you with this kind of attitude. Tẹ́yìn ò bá mọ̀, ẹ̀ ń gbógun ti wá, ẹ̀ ń gbógun ti ìran káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá. Oru yín mú wa, ẹ fi wá lọ́rùn lẹ̀. Bí oyè ò bá ṣe jẹ́ gbóyè jùnú gbóyè ẹlẹ́jàre. Ẹ ti joyè Ààrẹ Ọ̀nà Kakanfò láti age of 45 àbí 47, nígbà tí ò sẹ́ni tó fẹ́ jẹ́. Ṣé mo yẹ ọdún tó oyè yẹn ti wà lẹ̀ ní wọ́n réyàn tó máa jẹ́, wọ́n fi ń wá lọ kiri. Nobody ready to become Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun ló ṣe bá bẹ́ẹ̀. Wọ́n fi lọ̀gbọ́ ó lóun ò jẹ, àìmọye àwọn èèyàn náà fi lọ. Ìgbà tó dẹ̀ ti jẹ́ yẹn náà nìyẹn, dẹ̀ jẹ́ káyé lójú, káyé rójú. O ò dẹ̀ ready àti jà nìyẹn. O ti ní wọ́n máa ń ti àwọn gbogbo àwọn ààrẹ ni wọ́n máa ń tì wọ́n pa. O ti sọ̀rọ̀ tán, kò sí nǹkan tó kù tó tún fẹ́ sọ táwa ń dúró dè mọ́. Oní Yorùbá ló ń ti gbogbo àwọn ààrẹ tó bá jẹ, wọn kì í fọwọ́ rọrí kú. Ìwọ dẹ̀ fẹ́ fọwọ́ rọrí kú nìyẹn. Ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ ní kó tó lọ jẹ oyè ààrẹ ni? Àbí wọ́n ń sọ nǹkan fún yín, wọ́n ń pàtàn nǹkan fún yín, ẹ rò pé wàsá ni, ẹ rò pé ìwé aláwìyé là ń kà fún yín ni? Ṣé GF Ọdúnjọ là ń kà fún yín ni, àbí ewì là ń ké? Wọ́n ní kò sí ààrẹ tó jẹ́ ẹ̀dẹ̀ òjagun òjagun, ikú burúkú náà máa ń kú, wọn kúkú tó dáa nígbẹ̀yìn ayé. Ó jagun òjagun, Ganiyu Ige Adams, bó ṣe máa rí nìyẹn. Má fi kanra ìtà máa jẹ́ èèyàn mi. Ṣó o fẹ́ pa gbogbo wa tán lẹ̀ Yorùbá ni? Òun gbógun ti gbó ìgbà tèmi, ó gbàjẹ́ jáde, ó bẹ́ ó já sójú ògún, ó gbé èṣù jáde, kò sí nǹkan tó gbé jáde. Ọlọ́run ló mọ iye èèyàn tó ti gbàjẹ́ jáde sí. Kí ló dé ganan? Ṣé wọ́n nìkan ló wà nílẹ̀ Yorùbá ni tó wá dogun tó dọdẹ sójú òun tì ẹ́ ni? Ẹni kẹtẹ́ jì sọ́fìn, ọlá kẹtẹ́ jì sọ́fìn. You should be ashamed of yourself by now. We are tired of you, man. Ẹ wọlé jẹ́ orí burúkú. Olórí àgbáyé o, olórí ogun, aṣíwájú ogun, ṣé bí wà lọ́ba àlàáfíà o, wá gbà wá o lọ́wọ́ ogun abẹ́lé, bá wa ṣẹ́gun èdè kò yéde. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ìfẹ́ o, kó lè dára forílẹ̀-èdè wa. Wá pàṣẹ o àlàáfíà o, wá tú wá lára bọ̀. Ó dẹ̀ fẹ́ dé ìjà wàhálà, ìjà abẹ́lé, ogun abẹ́lé ó fẹ́ dá sílẹ̀, ó fẹ́ dá ogun ìjà ìta gbangba sílẹ̀. Àmú àjẹkó rí ṣe bẹ́ẹ̀ ni adúró tì lọ́rùn, torí gbogbo plan ẹ, ó yẹ kí ogun OPC àti àwọn ọmọ Yorùbá Nation, láti gba Yorùbá Nation ló ti fẹ́ ṣe adúró tì ẹ lọ́rùn. Irọ́, it's never going to happen again in Yorùbá land. Ó tún ti dọ̀rọ̀ ti Ìgbòho náà bẹ́ẹ̀ sì kò tún sọ̀rọ̀ Yorùbá Nation. Ó wálé ayé tiẹ̀ ní ààrẹ, kí ló dé gan? Ìgbòho wálé ayé tiẹ̀, bí ìyá àti bàbá ẹ̀ ṣe bí nílẹ̀ kó o tó ajíire, bẹ́ẹ̀ ni wọ́n ṣe bí ìwọ náà. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwọ̀ àti sọ fún ẹ láìmọye ìgbà. Sinmi ibi tó fi ẹ́ sí tí ò bá yí ẹ mọ́, tí ó bá ti dojú délẹ̀, tí àwọn aráàlú, àtọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà, both home and abroad, tí wọ́n fà parí iṣu àlejò ẹ dẹ owó eléyìí tó lọ. Èwo lẹjọ́ àròkú? Ìgbà tí wọ́n máa kó group jọ, kò ń ṣe president ló kó jọ ẹ, orí tiẹ̀ ló yàn bẹ́ẹ̀, ìṣẹ̀dá tiẹ̀ ló mú bẹ́ẹ̀, bí ìṣẹ̀dá tiẹ̀ ṣe yàn nìyẹn. Ẹlẹ́dàá pin fọ́níkálùkù lọ́tọ̀ọ̀tọ̀ ni, ìka ò dọ́gba, fingers are not equal. Tó o bá forí ṣe, tó fọrùn ṣe, tó làmì, tó làágùn, tẹ́mi ẹ̀ fẹ́ pé kó tó rí kó jọ, bí ẹlẹ́dàá tiẹ̀ ti ṣe yàn nìyẹn. Tí ó bá dé àsìkò ti Ìgbòho, tí Ọlọ́run sọ wípé òun máa pèsè àwọn èèyàn tó máa lànà fún yín, ẹlẹ́dàá tiẹ̀ náà bó ṣe yàn nìyẹn, bí ìṣẹ̀dá tiẹ̀ ṣe yàn látọ̀run wá nìyẹn. Òòró ògùn ẹ̀ ṣe wò ó. Jẹ́ ẹ sọ fún ẹ, Abdulganiyu Abiodun Ige Adams, bóyá ò tí ì rí alágbára kankan kó dá ifá fún ẹ, kó sọ fún ẹ. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣíwọ́ láti gbógun ti Ìgbòho, bóyá wàá ní àtúnṣe bíntín. Ẹni tọ́lọ́run bá ń fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́ o. Ìwọ tó yẹ kó lọ síwájú Ọlọ́run, Ọlọ́run mẹ́ta lọ̀kan tó ń ké pè, kó máa yíra lẹ̀ pé Ọlọ́run, ibo ni mo gbàṣẹ ọ́?
Ibo ni mo gbàṣọ́? Àforíjì ni mo wá tọrọ. Kó sọ́rọ̀ ẹnu ní òò níwájú Ọlọ́run, kó máa yíra. Ọlọ́run ṣàforíjì, àforíjì ni mò ń tọrọ. Gbogbo ibi tí mo bá ti gbàṣẹ́ ọ́, ọ̀run ṣàforíjì, ọ̀run ṣàforíjì. Ó wá rò wípé tó bá ń gbógun, tó ń parọ́, tó ń rojọ́ orí burúkú mọ́ Ìgbòho, ìyìn àti kí tún wá ni, àti kí tún wá ni. Tí President Bola Ahmed Tinubu bá nóun sọ àwọn fún ní oore ọ̀fẹ́, ó yá, lọ dá group lẹ̀. It's a plus for him. Àti gan pàápàá, ṣé ìwọ ló dá OPC lẹ̀ ni? Torí òde ń sọ̀rọ̀ ẹ, ìgbà tó máa dá kẹgbẹ́ jọ, ó ṣe kí ìwọ kọ́ ló kẹgbẹ́ OPC jọ. Fáṣẹ́hùn ló kọjọ́. Bàbá Fáṣẹ́hùn, ọ̀run yín re, iṣẹ́ yín ò lè kú láíláí, kò dẹ̀ lè tí, kò lè tí, kò lè bọ̀jẹ́, ó bọ̀jẹ́ tí àwọn ọmọ kóòtù à nígbà kó bọ̀jẹ́ torí ẹ dá sílẹ̀. Even as a doctor that you are, medical doctor, God bless you for thinking in that way wípé yes, ilẹ̀ kóòtù ajíire ó nídìí irú situation báyìí. Èèyàn bíi tiẹ̀, ọkùnrin bíi tiẹ̀ ló gbé lọ́lẹ̀. Òun ló fi ọ̀rọ̀ OPC tó fi lọ́lẹ̀. Tí Fáṣẹ́hùn ò bá fi lọ́lẹ̀, ṣé ìwọ máa rí o máa ní oore ọ̀fẹ́ láti sọ pé o fẹ́ bá wọn ṣe débi tó máa ní wọ́n fi ẹ́ ṣe igbá kan, wọ́n fi ẹ́ ṣàwo kan, tí ìwọ náà máa wá ní OPC títí ẹ? Wàhálà iná ló bá máa yẹn fà títí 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 tí tó dá group tiẹ̀ sílẹ̀. Kí ló dé? Ṣán fi ṣe é ni? Nígbà tó ṣe pé wọ́n ti fi ẹ́ ṣépè láti inú oyún, ṣọ́ràn ọ̀ràn míì ti wà náà ọ̀rọ̀ ẹni, ṣọ́ ayé ti yé sínú ọ̀rọ̀ ẹ̀mọ́ ẹ lọ́wọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ló wà ní tìjú tó là ń kúrí mọ́ ni? Torí ọmọ Yorùbá a ní tìjú, amójú amara bọ. Gani Adams ò dẹ̀ mójúmọ́, kò dẹ̀ mara. Wọ́n tún là á lóhùn, wọ́n tún fọ́ lẹ́nà, wọ́n tún là á mọ́lẹ̀ sí náà, ó gbọ́ nǹkan kan dẹ̀ ṣe bí ó dí. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí Ìgbòho kó group ẹ̀jọ́, kó kẹgbẹ́ ẹ̀jọ́. You need more ńlẹ̀ Yorùbá. You are not speaking on our behalf. Can't you see? Ilẹ̀ Yorùbá ti dẹ̀yìn lẹ́yìn ẹ. You are no more relevant. Kò sí anything tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tó ní sè lórí ẹ̀ mọ́. Wọ́n ti gbé nǹkan gbẹ̀yẹn. Lọ wo fídíò ìgbà tí mo ti ń sọ fẹ́ pé Ìgbò mo nígbò Gani Adams, mo ní wá, wọ́n ti túṣẹ́ pé ilẹ̀ Yorùbá mọ́ ẹ lọ́wọ́ òde mọ́. Wọ́n dẹ̀ ti gbé nǹkan gbẹ̀yẹn, wọ́n ti yọ ẹ́ setting. You thought I was joking, I was abusing you, isn't it? Ṣé kò wá hàn sí gbangba sí wọ́n ti gbé nǹkan gbẹ̀yẹn? Ṣé mò ń parọ́ fún ẹ ni? Mi ìparọ́ náà. You are no more relevant. Ó gbóhùn tó ń lọ ń gbòòrò ayé ńlẹ̀ Yorùbá ni? Ó gbọ́ ọ̀rọ̀ tí àwọn olórí ọlọ́balọ́ba tó ń sọ? Ó gbọ́ èdè lórí àwọn lẹ́nu àwọn olórí aládé aládé ilẹ̀ Yorùbá ni? Tá a bá nílé ní ilẹ̀ Yorùbá, àṣetọ́ afẹ́ kúrò nù Nàìjíríà. Bá a ṣe sọ tí gbogbo wa sọ wípé àwọn ọba yẹn wọ́n lẹ́nu, wọ́n lẹ́nu. Who believe them, believe it at your own peril. Tí àwọn kábíyèsí, tí olórí àwọn ọba, olórí aládé gbogbo tó bá jókòó tí pèsè àti ṣetán, ọmọ Yorùbá ti ṣetán tá a fẹ́ dá dúró, Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Ogun yẹn ò ní kó wa, dẹ̀ máa débẹ̀, ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó lè mọ how powerful tí àwọn ọba tí wọ́n bá compete. Ó wù ẹ́ kó jọba, ó jọba, ó yan orí ọba bọ̀, ó fẹ́ máa wùwọ́ ọba. Òun ló mú ẹ tí wọn náà fi ń jẹ, tó ṣe ń kó àwọn ìsọ̀gbẹ́ ẹ, tó ń fún wọn lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọn náà tẹ ní palace, òun ní palace, òun ní palace, ó láwọn olóyè tó fi ń jẹ lákọlábo, both home and abroad, tó ń ta oyè fún gbogbo wọn tó wá joyè ń. Ó yá, ibo ni wọ́n ti recognize yín lẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìkan lára àwọn olóyè Gani Adams? Torí mi ìríbi tó ti recognize lẹ́yìn tẹ́ bá kọ́kọ́ àbẹ̀tẹ́ ìfẹ́ ká máa fẹnu ara yín júwe ara yín, kẹ́ máa ṣàlàyé olóyè kinní kan ni mí látọ̀dọ̀ Gani Adams. Gani tó dẹ̀ tiẹ̀ pèrè tó mention tó ti pè Adam kò ní pàápàá, àwọn èèyàn ti ó ti mú ọ̀wọ́ ó dànù. Orúkọ ẹ̀ gan, àwọn èèyàn ò fẹ́ gbọ́ mọ́. Ibi tó lè dé, ẹ bá mi sọ fún Gani, àwọn èèyàn ò fẹ́ gbórúkọ ẹ mọ́. Kódà ohùn ẹ, àwọn èèyàn ò fẹ́ gbọ́ ohùn ẹ, kan àwọn èèyàn létí, ohùn àwọn èèyàn nú níbi tí wọ́n ètì ẹ dé. Can't you see hatred in you? Oògùn burúkú tó ń ṣe, tó rò pọ̀ ń sàsí gbogbo wa, is coming back to you in folds, in millions folds, in double folds. See me now. Ká tó tẹ̀síwájú èké, Ganiyu Ige Adams, Kò sí anybody tó need endorsement yẹn lórí ọ̀rọ̀ Ìgbòho ìrù ẹkùn. Bàbá bàbá overall, bàbá ààrẹ apàṣẹ wàá ọ̀ gbọ́dọ̀ yí padà. Ó bá ní bóyá máa dúró bí Tinubu bá nílé ní, kò sí anybody, no kẹ́kẹ́ must kẹ́ nínú Nàìjíríà. Everybody, you must tilẹ̀kùn mọ́ rí, a gbọ́dọ̀ rí ìyá anybody ta. Ó yá, sọ fún mi, bàbá ẹni tó tó bẹ́ẹ̀ tó máa gbórí wọ gbòòrò. No kẹ́kẹ́ must kẹ́, ààrẹ apàṣẹ wàá lọ́wọ́ ẹni òun ní olówó à ń bẹ́ẹ̀, either you like it or not. Òun ní kò sí nǹkan anybody wá lè ṣe sí ìgbà fún nìtẹ́lọ́rùn. Ààrẹ abàṣẹ wá ilẹ̀ kó ilẹ̀ Nàìjíríà, both home and abroad. Àwọn ni wọ́n sọ wípé Ìgbòho yá, àsìkò tí tó ti ní tó ní group lọ́dẹ group ẹlẹ̀ káwọn èèyàn jọ. 50,000 ní bàbá ní kọ́ lọ kójọ, ó ti wọ 80. Tẹ́ bá máa gbọ́ nẹ́ẹ̀sì, ó ti ń wọ 200. Kí ló ń ṣe yín náà? Ìgbà mélòó ni 10 million fi pé? Ẹ ò mọdún tó ti wà lórí ọ̀rọ̀ mo lọ́mọ ogun 5 million, mo lọ́mọ ogun 5 million àti kẹgbẹ́jọ kò tá àti maintain ẹ̀. Fílẹ̀, fílẹ̀, jẹ́ kí Ìgbòho máa kó bájú, kó máa kó bá mú. Fílẹ̀ gbogbo bó ṣe ń kó bájú tó ṣe ń kó bá mú. Kò sí nǹkan téèyàn mú wá látọ̀run. Ìgbà tí wọn náà bẹ̀rẹ̀ sí ní kẹ́gbẹ́jọ, ṣó o ní idea tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣó o kó wá o gbé wá látọ̀run ni? Ó gbé wá látọ̀run náà. Ṣebí wọn náà kó bájú, òun kó bá mú, àwọn èèyàn báyìí lọ́wọ́ sí ni. Eléyìí mú idea eléyìí wá, eléyìí báyìí mú idea eléyìí wá, eléyìí báyìí support bí eléyìí ṣe lè ṣé. Èèyàn nìkan lè dá kẹ́gbẹ́jọ ni? Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ ni Alpha àti Omega. They supported you, then allow Yorùbá to support Ìgbòho. Wọ́n fún ẹ ní support nígbà tí tiẹ̀ bọ̀, ó wá fẹ́ everybody, anybody support Ìgbòho nígbà tí tiẹ̀. Why?
Yèyé lọ́rọ̀.
Ẹ ká lẹ́bàá mi.
Ọ̀gá lẹ́wọ̀n.
Ẹ bá wa sọ̀rọ̀ fún máa yìí náà. Ẹjọ́ tí Gani ròyìn ti ń pọ̀ jù, ó ti ń kan everybody létí. Iṣẹ́, ẹ bá mi sọ fún Gani pé iṣẹ́ ló wà nílẹ̀ Yorùbá tá a fẹ́ ṣe nísìnyí, kò kì í ṣe ọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́ tó ń rò. Tó bá a ti rí wípé kò ní nǹkan kan ṣe, kí Gani lọ rọ́kúnlé.
Màmá, màmá, ṣẹ́rí, ẹ ti sọ̀rọ̀ kan ní àná àdúgbò olórí lórí kọ́lọ́ má jẹ́ sọ̀rọ̀ tán.
Gbá mi.
Ṣèbí Onítìrí support ẹ̀ náà, Onítìrí kówó fún náà. Ó ẹgbẹ́ tó dẹ̀ ń sọ pé òun kẹ́gbẹ́jọ, òun kó ló kẹ́gbẹ́jọ náà, ó ajá kẹgbẹ́ ni náà. Òun kọ́ ló kẹ́gbẹ́jọ náà. Kápẹ́ńtà ni náà ní mọ́gà lọ́nà Ìtìrẹ́. That is a carpenter náà tó ń sọ pé ẹnìkan ṣe kinní kan, ẹnìkan òun ò sáko orí ti sáko lù nìyẹn tí ò mọ̀nà, kò mọ̀ kankan tí kò ló fẹ́ sá lọ.
O mọ̀nà ń dá pàdípàdì.
O ò mọ̀nà, o ò mọ̀yàn. Gbà tó ń ní kó máa pa àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn mú sí, wọ́n pa èèyàn lẹ́kọ̀ọ́ gbogbo gbà yẹn. Gbogbo ṣá ó sogun Yorùbá tó lóun jà tó ní àwọn kò mórí, àwọn wo ni ò mórí? Títí ò tí ní báyìí náà. Wọ́n dẹ̀ ti ní kó lọ múra sí gẹ̀gẹ̀ ọrùn ẹ̀, kò rí kan sẹ́jọ́ ló ń rò kiri àdúgbò. Ẹ mọ̀ pé Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà tọ́lọ̀ máa ń pa fún wa ń sìn. Òun gangan lẹ́mí Yorùbá. Òun ò ráyè ẹjọ́ ń tiẹ̀, iṣẹ́ ló ń ṣe. Gani ẹjọ́ ló bá Gani, ẹjọ́ máa rò.
Gani ń rojọ́, ó lè rojọ́ pààyàn. Gani ń rojọ́, kí ló dé? Obìnrin kò rojọ́ tó ẹ.
Àwọn òkú ní Gani, ẹjọ́ kó máa wí bẹ́ẹ̀ lọ. Ìgbẹ́lẹ́nu fẹ́ lọ. Ìgbòho gbọ́n nánà ti gé tí Ìgbòho lọ. Iṣẹ́ lòun ṣe ń tiẹ̀.
Ẹ jẹ́ ẹ bá mi, ẹ jẹ́ ká gbọ́rọ̀. Ẹ má bínú bàbá, ẹ jẹ́ kí mo fẹ́ upload kìíní yẹn lẹ́ẹ̀kan, but time ti lọ. Ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́, kó ẹ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa pátápátá, olórí abaládé gbogbo nílẹ̀ kó o tún ajíire ilẹ̀ Yorùbá káfàtà. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Gani, bó o bá mọ ọ̀rọ̀ jọ, nítorí Ọlọ́run, kí ló dé tó o béèrè lọ́wọ́ ọmọ Yorùbá tí wọ́n gbọ́ Yorùbá nínú àti níta tó lè máa translate fún ẹ? Torí lẹ́yìn nǹkan àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ṣé ló yẹ kó lọ jókòó, kó tún jókòó jókòó.
Mo fẹ́ kí gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí í dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lé ní kékulé kó gbọ́ kó sọ fún toko. Gbogbo alágbára lẹ káàárọ̀ òjíire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Ọ̀rọ̀ máa ń sábà yàtí.
Àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́.
Ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́? Bàbá Ọọ̀ni wọ́n ní gbogbo alágbára ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo nǹkan agbára àmúṣagbára, èyí tó ń jogún, èyí táwọn fúnra lára wọn mọ̀ àti èyí táwọn gan-an tó ní, wọ́n ní àsìkò ti tó láti dájọ́ fún Ìgbòho, fún ìrù ẹkùn. Gani, mo rántí pé ó ṣe fídíò some months ago ní ìgbà tí ọ̀rọ̀ ń lọ lálálá lórí ọ̀rọ̀ pọ́n jíyàn gbé. Ṣebí o sọ̀rọ̀, ó ní ẹ gbogbo Yorùbá sọ wípé ẹ kó lọ ṣígun, kó lọ sójú ogun. Ó níbọ̀ àwọn àgbààgbà ò pè ẹ́, ṣáwọn àgbààgbà ti pè ẹ́ sáàárín kan dá agbára jọ fún ẹ? Ṣebí ìwọ̀nba agbára tó dájọ fún ẹ lórí OPC, òun ló fi hàn wá léèmọ̀ yìí. Ó tún lanu, ó tún sọ fún wa nínú fídíò tí ò ní kú láéláé wípé agbára tí àwọn ilẹ̀ Yorùbá dájọ fún ẹ kó o fi protect wa àti dúkìá wa àti ilẹ̀ bàbá wa, ó ní tó bá mú kékeré ń bẹ̀, tó o bá fi hàn wá léèmọ̀, ó ní kò sẹ́nì kankan wa tó máa kú. Ṣé ọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu ẹ̀? Ṣọ́rọ̀ ló ń jáde lẹ́nu ẹ̀ ṣá? Pẹ̀lú ọjọ́ orí ẹ àti ipò tó lò wà, ṣé ọ̀rọ̀ ló ń sọ? Ṣó ń sọ̀rọ̀ sẹ́nu kó fi irun mú? Ṣé o mọ ìtumọ̀ èdè tó pe yẹn ṣá? And you are still expecting we, the same Yoruba, to believe and trusted you? No na kó tó wá dágbára jọ fún ẹ, kó wá kúkú pa gbogbo wa dànù. Wọ́n dá agbára fún ẹ. God bless you, my Tiske. Wọ́n dé ìwọ̀nba èyí tó dájọ́, òun náà ní kó lò láti lọ ṣe kíni, lọ kojú àwọn wèrè tó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Níṣẹ́ ló ń fè ní dèní, ló ń fọ̀là dọ́là, bó ti mẹ́lẹ̀ lòun mú sọ tó bá tún ti mú ẹ bí wàá tún sá lọ bí lòun yọ bọ́rọ̀ tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀jà àrọ̀ mọ́ everybody lọ́wọ́. Ìgbà tó dẹ̀ di bọ́rọ̀ ló ń yọ́ ló sọ̀rọ̀ ẹ̀ di everybody dẹ̀ yẹn nù pé wọ́n ìwé máa bá tiẹ̀ lọ jàre. Ó wá tún expect pé kó wá dé agbára, the same agbára, kó tún wá dájọ́, kó wá fagbára kágbára fún ẹ, kó kúkú lè pa ìran Yorùbá run. Ṣé ní ìwọ tí gbogbo ọmọdé àtàgbà àtà everybody wa tá a mọ̀ wípé ìwọ àtàwọn aráabí best friend five and six nìyí, tá a dẹ̀ mọ̀ wípé tó bá ti rí owó gbàgbé, kò tún sí nǹkan, ẹ̀mí èèyàn òjò ẹ lójú, ọ̀dájú ni ẹ̀ nà ní kọ́ wá kó ẹ̀mí ọmọ Yorùbá lé ẹ lọ́wọ́. Ẹ ká lẹ́jàre màmí, ẹ ká lẹ́ mà. Hello mà.
Ẹ kálẹ́ yìí dára o.
Ẹ kálẹ́ mà.
Mi ò dúró gbọ́ analysis bàbá òní tó pé.
Ẹ no problem ma.
Ó ní ó yẹ kẹ́ ti mọ̀ pé Gani ò fẹ́ràn ọmọ Yorùbá. Àsìkò tó báyìí ká fúnra a ti máa ń fọ̀tá ṣọ̀rẹ́ jù. Bí ṣe mọ̀ pé bí bàbá Ọbásanjọ́ ṣe ṣe wá títí títí tá a fi débi tá a dé ní, Gani is the second bàbá Ọbásanjọ́. Kò fẹ́ràn ọmọ Yorùbá, ó fẹ́ kó máa fogun jà wá, kó máa fogun jà wá, kó máa fìyà jẹ wá. Sọ tó bá ti rẹ́ni tó gbà wá, ẹ̀gbọ́n sìn òun lẹ sọ yẹn pé ní ìwọ̀nba agbára tó fún òun, òun lè fi pa. Ṣé irú ẹni yẹn, ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ẹ jẹ́ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́, Gani òun ṣọ̀rẹ́ ẹ̀yin o. Àdẹ̀mẹ́ni tó fi jo ìyàwó títí ò lè gbé adìyẹ àti ẹ̀ mọ̀ ṣé o Lọ́rùn ni.
Gbà wá, ẹ̀gbọ́n sìn òun lẹ.
Èèyàn ń ṣe nǹkan tiẹ̀, ẹ̀dẹ̀ gbógun tì í. Ṣé ìfẹ́ wà nú? Ṣé ó fẹ́ràn ọmọ Yorùbá nìyẹn, Yèyé Dára?
Èmi ò mọ.
Because èèyàn ń gbà wá lọ́wọ́ àwọn tó ń pa wá, òde gbógun tì í. Kí ni yóò ẹ wò ó nà, ẹ jẹ́ ká fojú inú wò ó. Kò fẹ́ kí èèyàn kò gbà wá lọ́wọ́ àwọn Fúlàní yẹn, ó fẹ́ kó ṣàn wá lè mọ̀. Gani òun ṣe èèyàn wa, òun ṣe èèyàn wa, kò dẹ̀ sẹ́ni tó gbé yó ààrẹ kó lọ jẹ́ ààrẹ sí Ọ̀yọ́ o. Kò kó dẹ̀ yé claim pé òun ní agbára kan nílẹ̀ Yorùbá o. Kò ń ṣe èèyàn, kò dẹ̀ ń ṣọmọ Yorùbá, kò níwà wa. Ọlọ́run ò dẹ̀ lè fẹ́ràn ẹ̀. Ìgbéraga àti ìka inú, ìkà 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 wà nú ẹ̀. Ọlọ́run ò lè fẹ́ràn ẹ̀, kò sí bóyá fẹ́ ṣe é, Ọlọ́run ò lè fẹ́ràn ẹ̀. Inú èèyàn lọ́lọ́run máa ń wò àti ṣẹmọ̀ tí àwa náà bá dẹ̀ máa fẹ́ra kíkanjú la máa fi fẹ́ràn ẹ̀. Èmi ò rí ìwé tí Yorùbá fi àti Gani fi jẹ́ tó fi jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá tí kò fẹ́ pa wá, fẹ́ kà wá lé Fúlàní lọ́wọ́ o, torí pé àwa rẹni tó ń gbà wá ń sìn. Ṣé irú ẹni yẹn ló yẹ kó gbógun tì? Wọ́n kọ́ gbógun dìde, àwọn yẹn lọ sójú títì, àwọn wọn ò tiẹ̀ rí nǹkan sọ ju pé àti wá yàtọ̀ sáwọn ọmọ ọrù ẹkùn. What is that? Why you mess? Nǹkan tó yẹ, ó yẹ ká gbógun ti bọ̀bọ̀ yìí seriously. Kí ló dé tó mess ẹni ẹlẹ́ni tó ń ràn wá lọ́wọ́? Kí ló dé tó ń kù lẹ̀ dá? Kí ló dé tó ń sọ̀rọ̀ òdì sí?
Ara ẹ̀ ló fi ń ṣẹ̀sí gbogbo nǹkan tó sọ ń bẹ̀ talẹ̀ sí ẹ̀ padà wá bá Gani.
Because tó ẹ bá wà òkè ni, ṣé Gani, nǹkan tí Gani ní káwọn boys yẹn, ẹni tètè bá rí àwọn ọmọ OPC tó ń ṣe nǹkan tí Gani ní kọ́ lọ ṣe ni. Ẹ rí i pé Gani ti wà frustrated, kò yé mọ́. Èyí tó dẹ̀ máa rẹ ara ẹ̀ sílẹ̀, kó rẹ ara ẹ̀ sílẹ̀ pátápátá, bóyá àwọn èèyàn ti ṣíjú àánú wò ẹ́. Ó sì ń ṣe bẹ́ẹ̀ ni wípé ìwọ nìkan lè dá gbogbo ilẹ̀ Yorùbá mú. Ókè, jákàjọ kẹsẹ̀ kan ṣòkòtò kan náà. Bóyá ikú ló lóko, bóyá ìwọ ló ní ilẹ̀ Yorùbá, bóyá ilẹ̀ Yorùbá ló ní ẹ́. Àfẹ́ àsìkò ti tó ta fẹ́ mọ̀.
Don't even know his problem. Ìrírú ẹ̀rí láyé mi ò kó shut up forever.
Àwọn OPC tí wọ́n jí kó ní Kwara, mi ìmọ̀ bóyá wọ́n ti rí wọn gbà kalẹ̀ o. Tán lọ ń gbéra wọn, tán máa ń gbéyàwó àtọmọ wọn lọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ, ìyàwó oníyàwó, wọn kó sínú bọ́ọ̀sì, wọn ní kí bandit máa bọ̀. Àwọn ọmọ àlè ẹ mọ̀nà Kwara. Àwọn OPC tó yìí kó lọ, wọn tí ì rí gbà. Kí ló dé tẹ̀ lọ dúró sí Kwara?
Bọ̀bọ̀ yẹn gan ló yẹ kí ọmọ Yorùbá gbógun ti bọ̀bọ̀ tó ń jẹ́ Gani. Ẹ mọ̀ pé mò ń sọ, ó ti gbàbọ̀dì lọ́wọ́ Fúlàní, ó nínú ṣe bí pé èèyàn kan dìde tó yẹ̀ ọ́ lọ́wọ́ wò tó dẹ̀ wá gbà nìyẹn. Kí wàá ní tiwa, kí wàá ló dé? Ó dẹ̀ ti bọ́ lọ́wọ́ ẹnìyẹn, wàá dákẹ́, must he talk? Tó kàn bójú kíní jẹ́ kiri lẹ̀ bọ̀bọ̀. I don't even know. In fact, èmi ṣàfẹ́ gbogbo ọmọ Yorùbá mọ̀ pé ọ̀tá Yorùbá ni Gani Adams, Gani Ige Adams. Ọ̀tá Yorùbá ni, kò dẹ̀ fẹ́ràn wa.
Serious one.
Ká bọ́ lọ́wọ́ Fúlàní. So tèmi nìyẹn, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ bọ̀, ká bá túbọ̀ sórí topic mi àti.
Yes. Ẹ kálẹ́ o, mò ń bọ̀ lọ́dọ̀ yín o lórí TikTok. Mo dẹ̀ lálejò lálẹ́ yìí o tí mo gbé wá. Ẹ jẹ́ ká gbé call díẹ̀. Ẹ kálẹ́, ẹ káàbọ̀ sórí ètò, bàbá. Yes sir.
Kálẹ̀, kú Sunday ní o.
Yes sir. Ọlọ́run ní fi ṣàṣemọ fẹ́yìn àtèmi náà o.
Yes, mo ní kí n dá sí ọ̀rọ̀ Gani.
Ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí.
Wẹ́lẹ̀, ó yà wá lẹ́nu pé Gani ò mọ bó máa ṣe reverse ara ẹ̀ kúrò nínú ọ̀gbun tó ń ti ara ẹ̀ bọ̀, kò mọ bó ṣe máa jáde náà. In fact, tí n bá wo bó ṣe ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ bí ẹni tí kò ní parental training. Tó tíyàn bá ní ẹ̀kọ́ lé pàápàá, tíyàn bá máa kọ́ ọmọ, ọmọ tán bá kọ́ kò yẹ kó ní trait gbogbo nǹkan tí Gani tó ń hù níta.
Because ó ti ìgbéraga yẹn ti wọlé jẹ́, ó ti believe wípé òun ju gbogbo everybody lọ, òun ló dẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn tó ń ṣe yẹn.
Bí ìlara tiẹ̀ dẹ̀ wà nú ẹ̀, èyí tó ṣe yóò ti kọjá ju ìlara lọ. Tóun náà bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, a gbọ́ pé wọ́n ní kì í ṣe ọmọ Yorùbá ògidì bẹ̀tì àdẹ̀ ní ìdíyẹn láti mọ̀.
Ṣèbódẹ̀ ti tọ́jọ́ 3 tó ti ń gbélé Yorùbá, ó ti jẹ́po, ó ti játó, ó ti jẹ́ yọ wá, ó yẹ ká rí traces ẹ̀ lára ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀ni sọ ní ìjẹ́, tí Gani bá jẹ́ ẹni tó jẹ́ ọmọ ilé tó ń gbọ́ ọ̀rọ̀, in fact, ọ̀rọ̀ yẹn ó ju gbogbo owó tí bàbá ní ó máa fún Chief Sunday Igboho tó ń sọ yìí.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ o.
Bá jẹ́ ẹni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́, ló yẹ kó ra wá ọgbọ́n tó máa fi calm down.
Daddy. Bàbá Ọọ̀ni sọ̀rọ̀ o. Ah!
Nínú nǹkan tó ṣe, ó dàbí pé kò mọ̀rọ̀ ni, kò ní tìjú, and àwọn tó wà lẹ́yìn ẹnu, bóyá owó náà ń wá, wọ́n fẹ́ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá náà fẹ́ sọ di owó, wọ́n fẹ́ fi sọ di contract. Eléyìí kọjá ọ̀rọ̀ contract. Nǹkan tó wà lọ́rùn Yorùbá ń sìn, ó kọjá ọ̀nà contract, ó kọjá ọ̀rọ̀ pé à ń wá owó, à ń wá personal gain. Ó dàbí pé kò yé débẹ̀. Bó tiẹ̀ jówó ló ń wá, kó lọ wá owó ẹ̀ síwájú, kó lọ wá síwájú. Àwa ọmọ Yorùbá, a fẹ́ dúró pọ̀ ká ṣera wa nìkan ni. A fẹ́ ẹni tó máa tà wá, tó máa fi ẹ̀jẹ̀ Yorùbá, tó máa fi máa ṣara rí ìdí. Kò ní, Gani ò ní tìjú o, kò ní tìjú rárá.
Àwọn tó dẹ̀ súnmọ́ ọ̀ ń bá sọ̀rọ̀, wọn ń bá sòótọ́ ọ̀rọ̀.
Mi ò rí kó rẹ́ni ń bá òun sọ̀rọ̀.
Gbogbo wọn tó ń tẹ̀lé gọ́gọ́gọ́gọ́ bí àgùntàn tó jọ ń tẹ̀léra wọn kiri, kò sí òótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Bóyá kò kẹ̀ lájú náà la máa pè é, kò ní tìjú, kò lájú, kò ní home training, kò ní òun ní òun.
Ó ń ṣe governor, ó ń ṣe senator, ó ń ṣe minister, ó ṣe kankan, ó dẹ̀ ń ṣe báyìí, ó dẹ̀ ń ṣe báyìí, ó dẹ̀ ń bẹ́ẹ̀ wí, ó dẹ̀ ń ṣe gangan ní kíni.
Sáìn ni pé kò ní home training nìyẹn, kò rẹ́ni kọ́hún láti kékeré. Ẹni bá mọ̀ gba ọmọdé ẹ̀, á rí pé wọn ò kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn ọba tí ó represent ẹni tó fi ẹ́ joyè, ó ń bọ̀, ó ń yọwọ́ sí olóyè, ò kì í yọba, wọ́n yọwọ́ sí ọba tó fi wọ́n jẹ pé kó gbọ́wọ́. Wọ́n yọwọ́ sí, kò lẹ́kọ̀ọ́ lé ara.
Àní Gani rí rẹ̀ bí ọba. Látìgbà tó ti joyè, only God ló mọ nǹkan tí late Aláàfin Adéyẹmí sọ fún Gani nígbà tó fi jọba, tó fi joyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe, because Gani rí rẹ̀ bí ọba already. Ẹ rí bó máa ń ṣe bí king ni.
Ẹ kò lè dọ́bà kẹ́ Balùwẹ̀ ò lè dòdò kò tẹ́.
Ṣé wá rí another thing tí mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé
Aláàfin ń bọ̀, ìwọ tó yẹ kó dọ̀bálẹ̀
Ẹ ó lọ náwó sí Aláàfin ní ṣá.
Èmi ò tiẹ̀ mọ bí Aláàfin ò ṣe consider àtijọ́ lóye.
Ó lọ náwó sí Aláàfin Ọ̀wọ́adé ni, ó fẹ́ ṣèkì Aláàfin Ọ̀wọ́adé. Can you imagine? Ẹ ó Aláàfin.
Pé kò ní home training, kò ní respect, kò ní respect. Òun á máa sọ̀rọ̀ pé òun ju àwọn èèyàn, àwa tá à ń sọ̀rọ̀, àwa náà ju
Òun ló ju gbogbo èèyàn lọ nínú ayé. Díẹ̀ ló kù Gani jọ lọ́rùn gan.
Àwa tá à tí mo gbà lábúrò bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mí, wàá dẹ̀ máa sọ sí gbogbo èèyàn, wàá máa yọwọ́ sọ́ba. Tó bá yẹ gbà tí Yorùbá sì dúró bí Yorùbá ni, ó yẹ kán pè sí àfikún dá sírí àpò.
Ó yẹ kọ́kọ́ gba ìlẹ̀kẹ̀ ọrùn ẹ̀ náà, kọ́kọ́ bojú ẹ̀ jẹ́.
Tó bá jọba bòmíì ló yọwọ́ sí, àá sì máa fojú.
Bàbá Ọ̀wọ́adé, ẹ wò, ẹ bá wa wọ́n ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò yín o.
Ó bá ó ti ní lójú, òun ò kẹ́ ní tìjú rárá. Àwọn tó wà lẹ́yìn náà ní tìjú bí àwọn ọmọ gáréèjì kan tiẹ̀ better wọn, torí àwọn tó ń ṣe yìí, àmọ́ ibi tán ti já wá tán lókun lọ́wọ́ wọ́n kọ̀ ya nuisance, tán ya nonsense sílẹ̀ Yorùbá. Kò ṣe ní láàánú, ó kẹ̀ tí ní lójú.
Ẹ ṣeun jàre, Daddy. God bless you.
Olúwa bá wa ṣe Jẹ́ ìyọ̀ǹda yín kí ẹ máa continue.
Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ pẹ́ fún wa.
Olúwa bá wa yí Gani lọ́kàn padà.
Èmi ò fẹ́ kọ́lọ́hún yí lọ́kàn padà, torí òǹgò ready àti fẹ́ kọ́lọ́hún yí padà. Kí lẹ wí? Okay. Kí n tó gbé àlejò mi wọlé, ẹ̀yin èèyàn mi lórí TikTok, mo kí yín, kí yín, mo kí yín, ẹ kalẹ́. Bàmí Kílò, ó yẹ gbóhùn sókè. Ẹ kí gbogbo aráalé.
Mo kí gbogbo wa ní orúkọ Ọlọ́run Ọba Ọ̀gá Ògo wípé a kú ìsinmi ẹ̀ní. Èmi, orúkọ tèmi ní Kílò, ọ̀kan lára àwọn Ìgbòho Loyal Fans Club in diaspora. Mo dẹ̀ tún kí akẹgbẹ́ mi lórí ìkànnì yìí, olórí ẹbí bàbá, mo kí i pé ẹ káàbọ̀. Mo sì kí gbogbo àwa táwa ní ìkàlẹ̀ wípé a kú dídé àkókò yìí. Kí n tó bá kí èyí tó gbóhùn sókè, ẹ má bínú. Gbogbo Ìgbòho Loyal Fans Club, wọ́n rán mi ní iṣẹ́ kan, mo sì ní láti jẹ́ iṣẹ́ yìí nípasẹ̀ Olú Ọmọ. Wọ́n ní ká fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second wípé wọ́n ṣe o. Kódà wọ́n ní àwọn Ìgbòho Loyal Fans Club sọ wípé àwọn ò ro gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹ pé ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n bàbá gbẹ̀yìn yọ sí wa ní ọ̀nà àrà tó jẹ́ wípé ó ní agbára.
Orí wa wú.
Lórúkọ gbogbo Ìgbòho Loyal Fans Club, mo wà lórí ìdọ̀bálẹ̀ wípé kábíyèsí o, ẹ ṣé o, àdúpẹ́ o, àdúpẹ́ púpọ̀ púpọ̀.
Ẹ ṣé o, bàbá wa Ọ̀ọ̀ni. Ẹ bá wa ṣe kábíyèsí fún bàbá Ọ̀ọ̀ni àti bàbá Aláàfin. Kábíyèsí o, ẹ bá wa ṣe kábíyèsí fún wọn. À ń gbọ́ yín, bàmí Kílò.
Nípa kan tí ẹ dálẹ̀ yìí, ẹ jẹ́ kí n gbé yín, ẹ jẹ́ kí n bóyá ẹ ṣàkíyèsí kankan. Ẹ wo Gani Adams, any occasion tó bá ti lọ, ẹ kì í notice wípé ẹ wo àwọn governors wa, tá bá ti fẹ́ sọ̀rọ̀, wọ́n máa gbé lórí pulpit tó máa dúró sí yẹ, wọ́n dẹ̀ máa state olúkúlùkù, wọ́n máa gbé symbol ẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni ààrẹ pẹ̀lú, wọ́n á tẹ̀ títa rẹ̀ yẹ, wọ́n á tẹ̀ tó paint ẹ̀ ní white, white green, ẹ̀mí green, white green.
Can you imagine?
Ẹ lọ wo títa rẹ, ààrẹ náà ń bá ó ń bá wọn lọ, ó ń bá wọn compete, ó ń bá wọn figagbága.
Hey, Ọlọ́run.
Àwọn tẹ already ó ti ó kò ṣeé ṣe kó gbapò lọ́wọ́ Ọ̀ọ̀ni ni. Ó ti gbà pé lẹ́yìn Ọlọ́run, òun náà ló kàn. Gbogbo kò sí nǹkan tó ní yàtọ̀. Mi sọ̀rọ̀ nípa owó bẹ̀tà, bá sọ̀rọ̀ nípa pé ipò àbí nǹkan kan, Ọ̀ọ̀ni yẹn ni orúkọ Ọ̀ọ̀ni yẹn ni ò lè jágbà. Gbogbo nǹkan ló fi tó fi compensate, tó fi
Tó fi ń compete pẹ̀lú Ọ̀ọ̀ni, ló fi ń compete pẹ̀lú ẹ̀.
Ọ̀ọ̀ni.
Bẹ́ẹ̀ni.
Now, ó wá ṣe paríparí ní àná àbí èní àbí kan ni, ó kó àwọn ọmọ kan, ó ní kan lọ sí express road Guru Maharaji ní ọ̀nà Èkó lọ́hùn yẹn, pé kí ó ní wọ́n sọ pé ọ̀lẹ ní òun.
Kó kan lè mọ̀ wípé òun ò kì í ṣe ọ̀lẹ, káwọn ọmọ yẹn káwọn náà lọ ya fíìmù tiwọn, torí pé Sunday Igboho lọ sí Old National Park, òun lọ ya fọ́tò, òun lọ ya fíìmù títí ẹ̀, àwọn náà wá lọ ya títí wọn ní Express Road. Wọ́n wá ní kí Boko Haram kó wá. Lórí program kan ni wọ́n pè mí sí ní èní. Nígbà tí èmi máa fèsì sí ìbéèrè yẹn bẹ́ẹ̀ lórí program yẹn, mo sọ fún wọn, mo ní kí wọ́n tó sọ pé kán tó pe Boko Haram wá ná, ẹ ṣé wọn àṣẹ kọ́kọ́ lọ gba àwọn èèyàn wọn tó wà lọ́wọ́ Boko Haram ná.
Ẹ ní ṣọ́kú láéláé, yín ò ní bàjẹ́.
Wọ́n ní kí Boko Haram ó wá. Ìbéèrè mi ni wípé ṣé Boko Haram lè wá bá wọn ni? Boko Haram lè wá bá wọn. Ìdí ni wípé tí Boko Haram bá fẹ́ wá, ọ̀gá wọn á pe ọ̀gá wọn pé àwọn ń bọ̀. Ọ̀gá wọn á dẹ̀ sọ fún wọn pé ẹ kúrò ń bẹ̀ yẹ, àbí ẹ yọ ẹyin ẹ toy gun ẹ̀yìn sí àwọn Boko Haram yẹn. Tá bá ti yí ọ̀yin Boko Haram, ẹ̀yin náà ẹ ṣubú bí ẹni pé ẹ ti kú. Wọ́n ti ya fíìmù náà nìyẹn. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí a wà ní èní, Gani Adams ó believe pé number one, ó believe pé òun
Ah, okay.
pé òun ti conquer gbogbo Yorùbá. Mo rò pé ó ti ní ìlérí kan tó ṣe fún àwọn ará ibi. Ìlérí yẹn dì ní ó dàbí pé àwọn eléyìí frustrate ẹ̀. Frustration yẹn náà wọ́n affect bàbá. Bàbá ti lọ sí hospital tó ẹ̀mẹ́ta nínú ọ̀sẹ̀ yìí náà.
Hey, I talk am.
Bí òótọ́ ni bí irọ́ ni o.
Èèyàn tó bá rí bí Gani ṣe ń ṣe, ó máa dèrò
sí bàbá. Ẹnìkan máa ń sọ fún mi lórí ètò yìí pé kí n má máa pè ní bàbá wa mọ́. No.
Ààrẹ pé láàrẹ jàfàrẹ bò ó.
À ń sọ̀rọ̀ ti respect, ti respect ni.
Ẹ máa pè láàrẹ.
Àwọn arábí tó gbéṣẹ́ fún Gani, àwọn tẹ̀ ń béèrè àbọ̀ lọ́wọ́ Gani. Gani náà sì nìyí, mo rò pé ó ti fi wọn lọ́kàn balẹ̀ wípé ètò ààbò ilẹ̀ Yorùbá ìkápá ló wà. Ṣe rí èyí tó wà tó ń pariwo yẹ, tó ń fi yín já wáyà kiri yẹ, ẹ lọ bù ú so mọ́lẹ̀ ẹ̀. Tẹ́ bá ti bù ú so mọ́lẹ̀ ẹ̀, kò ń ò tẹ ìyẹ́ ò tẹ ìyẹ́ ò lé. Àmọ́ ńgbà tó rí wá kọ́ ọmọ ọlọ́mọ yọ báyìí, ó wá di ìrònú sọ́kàn bàbá. Ṣùgbọ́n nǹkan tí ó yẹ kí bàbá wa ṣe, kí bàbá wa fọpọlọ ṣe wípé jẹ́ kóun wá dúró ní ipò bàbá bàbá tàbí ipò bàbá ọba, kóun kò máa pàṣẹ.
Ṣebí nǹkan tá à ń sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn pé ipò yẹn ni kò dúró sí. Onírọ́, because Gani ò mọ̀ wípé Ìgbòho máa di nǹkan tó di. Ká ló mọ̀ wípé Ìgbòho máa débi tó dé, ìyá ti tètè fi ara ẹ̀ sípò yẹn. You see your life.
Ara nǹkan tó wà affect wọn nìyí, ara nǹkan tó wà affect wọn nìyẹn. Ká ní pé wọ́n ti fira wọn sípò yẹn ni, in fact, ọ̀wọ̀ tí wọn bá nílé ní ìbájú tí ọ̀ní lọ lọ́wọ́ ọmọ Yorùbá, ìbájú tí ọ̀ní lọ. Ṣùgbọ́n ẹ wo bí tábàrà wọn dé, àwọn lọ lo fake, àwọn ní káwọn ọmọ wọn kó máa lọ sí express, káwọn náà lọ máa ya fíìmù níbẹ̀. Ẹ̀dùn náà, ṣé Yorùbá ló kọ̀ tó bẹ́ẹ̀ ni, àbí tàná fẹ́ máa ṣó fún?
Wọ́n wá sọ̀rọ̀ àwọn di nuisance, wọ́n ṣe yánmayànmá nǹkan ìtìjú. Ìgbà táwọn náà ṣe fídíò yẹn tán rí, báwo ló ṣe rí lójú yín?
Kábà màámi, ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀nà náà gbà láti wí pé wọ́n gbọ́dọ̀ paná ìrù ẹkùn ni? Gbogbo ọ̀nà, ó sán gbogbo ọ̀nà pátápátá, kò work, kò work.
Kò lè work.
Nígbà tí Ọlọ́run wá ṣàjùlọ, nígbà tí Ọlọ́run máa wá fi àjùlọ hàn, ó lọ sí Kwara, ó lọ sọ fún wọn, ó lọ block Sunday Ìrù Ẹkùn ní Kwara. Mo ti sọ o, either they like it or not, Ìrù Ẹkùn has come to stay. Kogi, Ìrù Ẹkùn ti stay bẹ́ẹ̀. Asaba la tó wà lọ́wọ́lọ́wọ́ bá tún ṣe ń sọ̀rọ̀ yìí, Ìrù Ẹkùn ti dé Asaba o. La tó wà lọ́wọ́lọ́wọ́ bá tún ṣe. Nítorí ṣe rí gbogbo strategy game tí wọ́n play yẹ, ẹ má jẹ́ nǹkan yín, láìpẹ́ láì jìnnà ẹ gbọ́ pé Ìrù Ẹkùn ní Warri láìpẹ́ láì jìnnà yìí. Ẹ gbọ́ pé Sunday Igboho ó lọ visit wọn láìpẹ́ láì jìnnà. Àwọn náà wọ́n ṣiṣẹ́ abẹ́nú, wọ́n ṣe lọ́wọ́. Èmi sì gbàgbọ́ wípé ní ìtí jẹ́ pé mo nígbàgbọ́ pé Ọlọ́run tó ń dúró ti bàbá yìí kò ní dẹ̀yìn lẹ́yìn láéláé. Á túbọ̀ máa ró wọn ní agbára sí ni.
Àmín.
Bá ṣe ń káàkiri, bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀, ṣé ó rò pé nìkan ló gbowó fún wọn ni?
Owó ara ẹ̀ ló yìí ná.
Owó ara wọn làwọn lò tó fi.
Bàbá ò tí ì fún wọn ní ṣe ń gbáyín.
Kó tó di wípé àtẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ̀ wọ́n wò sí bí irú bàbá wa òní àti aláwọ̀.
Tọ́ṣẹ̀ wá fún wọn òó.
Iná ò ní tán wọn.
Àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé bàmí, God bless you. So lórí TikTok ń bẹ̀, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n fààyè gba èèyàn kan sí kí ẹ bá wa dá sí, kí n gbé àlejò wọlé. Ohun mi, orí StreamYard ni mo ti fẹ́ gbé wọn wọlé, ṣùgbọ́n mi ó dà pé StreamYard yìí funny kind of, ó dà pé wọ́n upgrade àwọn system wọn. I really don't know. So, but this particular week I will be able to sort it out. So orí phone, torí TikTok wọn mi mọ̀ bóyá ó wà pa lọ títí. So a ti agree pé orí phone ni mo ti máa pè wọ́n, tí àtijọ́ máa ṣe ètò tó máa pẹ̀lú wa láti ṣètò. Àlejò ni wọ́n. Tí ẹ bá ń gbóhùn wọn lórí phone, is not a caller. Ó yẹ kó wà pẹ̀lú mi either lórí TikTok àbí lórí StreamYard ní orí studio bí tẹ̀ tí ń wò mí. So ẹ bá mi wà pẹ̀lú wọn. Ìkan lára àwọn bàbá wa nílẹ̀ kóòtù àjíire. A ti mọ̀ wípé ilẹ̀ Yorùbá problem ti wà. Ẹ̀hẹ́n, èmi ni mo connect kínní ìmọ̀. Ah, ok. Ah, báwo ni mo yẹ fẹ́ ṣe kínní yìí o? Bàbá, mo ń bọ̀, màá pè yín padà. Ẹ jẹ́ mi. Hello. Ẹ káalẹ́ sà, ṣé dáadáa lẹ́wà o?
A dúpẹ́ o. Mo kọ́kọ́ kí bàbá wa kílò náà. Mo dẹ̀ rí post tó ń ṣe fún mi pé nípa birthday mi. Èmi náà sí nílẹ̀ ọjọ́ 3, mo lọ sí Nàìjíríà. Tẹ́ bá rí pé ẹ̀gbọ́n mi lórí line.
Eh, no wonder tẹ́ ẹ̀ sí ní last meeting wa.
Yeah, mo lọ ṣe birthday, 65, 66 birthday.
Happy birthday, daddy. God bless you. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú ọlá, nínú ẹ̀mí gígùn àtàláfíà, ẹ̀ ní kánjú kú lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ gbé dáyà jù báyìí lọ sà.
Àmín o.
You are welcome, sir.
Ṣé ti wá rí wípé òkúta tí wọ́n kọ̀ sílẹ̀, òun la wá fi gbélé ró báyìí o. A bọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà àti ọba wa tí wọ́n ṣe, tí wọ́n donate, tọ́ náà tún máa donate sí, tọ́ náà máa kó gbogbo agbára lẹ̀ tọ́wọ́n bá ní. Ìtanijí leléyìí jẹ́ fún gbogbo àwa tá a kù nílẹ̀ Yorùbá. Bàbá ti sọ̀rọ̀ o la tún fẹ́ gbọ́. Ẹni tó bá ní àkíyèsí tó rí ẹ̀ bá pé á ti mọ̀ wípé ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Kékeré lẹ ṣì rí yẹn o. Àwọn tó sì máa donate sì pọ̀. Ẹ lọ fọkàn balẹ̀, irú ẹ̀kọ́. Ẹ lọ fọkàn balẹ̀, donation sì pọ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, irú ẹkùn ló kàn.
Torí nígbà tí kan máa jáde nínú wọn, ó ní àwọn òsínlẹ́gbẹ́ tó ń tọrọ owó kiri.
Ẹ jẹ́ kó tọrọ owó, ó better kó tọrọ owó ju kó lọ gbàbọ̀dè.
Owó la fi ń ṣẹ̀sìn, owó la ń lò fi ṣe nǹkan tá a fẹ́ ṣe. Kó ní kó gbàdúrà pé kó lọ kó yọ̀rọ̀ owó pọ̀ ní ọ̀rọ̀ òun, torí ẹ̀yin ìkan gbé jáde náà ọmọ wọn bẹ́ẹ̀ yẹn. Bàbá Gani, ẹ jọ̀ọ́ tó lọ ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Tó bá yẹ pé náà lè bá rán wọn iṣẹ́. Ayé ti lajú ju gbogbo ìtẹ́ ìṣe yìí lọ. Àti ní jogun àlàáfíà là ń wà. Ẹrẹ́ni tó ń ṣe nǹkan ẹ̀yin ò lè ṣe é, ṣó ló yẹ kẹ́ gbárùkù tì í? Ìyẹn làwọn àgbààgbà fi jókòó tó fi gbárùkù tì kọ́kọ́ tẹ́ ẹran arí yẹn tó mú yín lọ́kàn yẹn, tó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbẹ́kúgbẹ́ jáde lọ sí express. Àwa rè àtọmọ express.
Mo ti rẹ́rìn dákú.
Èmi ò ní irú náà bá bàbá mi, ìyá mi, ọgbọ́n mi. Ọ̀lẹ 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 tó ń faṣọ ìyàwó ẹ̀.
Gani òmélé tó kù, òmélé tó kàn tó fẹ́ ṣe mọ́.
Àwọn ò ṣe gbọ́ ìmọ̀ páàkì lọ. Àwọn wọnú gbọ́ páàkì yẹn bí Ìgbòho ṣe lọ.
Ẹ lọ sínú gbó Sambisa.
Ẹ kọ́ lọ kọ́ dé. Tó bá wù yín ṣe, àti rí sample, àti rí nǹkan tá a sì lè máa fi sọ wípé bàbá yìí Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣe. Àwọn èèyàn dẹ̀ like ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe lọ. Ẹ̀yin ẹ̀ tẹ̀ ṣe kan náà.
Ìgbà tó kọ́ àwọn ọmọ oríire lọ, ibo lẹ wà? Ṣebínú ayé yìí lẹ wà? Kí ló dé tẹ̀ sọ wípé ẹ fẹ́ wọnú igbó Ọ̀yọ́ Park? Ìjà lẹ wá ń jẹ́, ìpìlẹ̀ wá ń ṣe títí tí tó fi release wọn.
Ọ̀ní gbogbo wọn bẹ́ẹ̀ ta. Gbogbo wọn bẹ́ẹ̀ ta sí ọwọ́ owó. Ẹ lọ ṣiṣẹ́ owó. Tẹ́ bá ṣiṣẹ́, owó á kàn yín lọ́wọ́. Nítorí ìdí eléyìí, ẹyẹ gbogbo kẹta tẹ̀ ń ṣe yẹn, ìkórìíra ìtàbọ̀ bá ọ̀pá ayé ti kọjá, ìjọba ti kọjá ọgbọ́n yẹn o. Kẹ gbọ́, kẹ lọ jáwọ́, ẹ lọ ṣàgbéjẹ, torí ìgbà kan lẹ́yìn náà bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ rántí pé tú ẹnìkan lẹ fi bẹ̀rẹ̀ o. Àwọn kan ti wà síwájú ẹ̀yin, ẹnìkan ló dé.
Àwọn kan dẹ̀, àwọn tẹ́ ẹ bá ń bẹ̀, wọ́n gbà fún yín lẹ́yìn ṣe rí àyè.
Àwọn kan wá dé sí ẹ wá ní iṣẹ́ Akílódé ibi tẹ́ bá náwó dé yìí, tẹ́ bá náwó lọ́wọ́ yín máa mọ̀.
Wọ́n wá fẹ́ gbà fún yín.
Tani ò gbàdúrà kọ́mọ òun jù ú lọ? Bàbá ọmọ yìí ò dẹ̀ sọ pé òun ò gbà, òun ò ṣe yín ní bàbá. Ẹ̀yin lẹ̀ ń yọra yín. Ẹ lọ ronú o, kẹ lọ jáwọ́ gbọ́ ìtẹ́ ìṣe, kẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó nísinmi. Tẹ́mi fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. God bless you, daddy. Thank you, sir.
Bàbá kìlọ̀ ó ṣe o.
Ó ń da yín lọ. Ẹ ṣé.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.